Wọ́n ní mo gbọ́, in fact, mo gbọ́ lẹ́nu ẹni tó ṣẹlẹ̀ sí wípé ọmọ wọn kú, wọ́n gbé pamọ́ because wọ́n láti wà on stage. Ó ṣẹlẹ̀ dáadáa. Mo náà ti wà ní location rí tó jẹ́ pé production pop sí mi gangan ni, tó jẹ́ wípé ara ọmọ mi ò yá, mo ní kàn gbé wá bá mi. Mo ti kúrò lé fún bíi ọ̀sẹ̀ kan. Mo wá ní kàn gbé wá torí pa ṣì wà lẹ́kọ̀ọ́, àdè máa kúrò lẹ́kọ̀ọ́, à ń lọ sí Ẹ̀pẹ́, from Ẹ̀pẹ́ à ń lọ sí Jẹ̀bú, bá a ṣe fẹ́ move nìyẹn. But torí pé mo ṣì wà lẹ́kọ̀ọ́, mo ní kàn sáré gbé wá kí n rí bí ṣe rí. Inú mi ò dùn, I wasn't happy. Ó ti rù gan, ó ti mo ṣáà take care díẹ̀. Àárọ̀ ọjọ́ kejì, wọ́n gbé lọlé, àwa move lọ sẹ́pẹ̀. Ìyẹn ló ń pè ní the show must go on, because I was a line producer of the production. Mi ì lè afford láti má sí ní láti kúrò níbi iṣẹ́ yẹn pé mo fẹ́ lọ attend sọmọ.
Iṣẹ́ ẹ lè afford láti má sí ibi iṣẹ́ yẹn.
I would rather look for someone that will stand in for me, ló máa bá mi take care ọmọ mi. Àwọn nǹkan tá à ń pè ní the show must go on, it must go on. Ṣe ẹlòmíì gan kò tiẹ̀ tí ní encounter kankan pẹ̀lú ẹ̀, kò tí ní business kankan pẹ̀lú ẹ̀, kò tí get close to you láti ẹ̀ tí mo rú èèyàn tó jẹ́, tó ti máa ní kí ni ṣé torí pé ó jẹ́ ọmọ Jídé Kòsọ́kọ́ ló ṣe rìn bó ṣe rìn yẹn, àbí ló ṣe jẹun bó ṣe jẹun yẹn, àbí ló ṣe ṣe what bó ṣe ṣe, you understand? Àwọn yẹn wà bọ̀, àwọn ò kí ń gbé sórí. I will not say that what a man can do, a woman can do better, but mo believe pé obìnrin máa ń show more dedication. Wọ́n máa wà
Wọ́n máa ń fi ọkàn tán nǹkan, wọ́n máa ń fọkàn sìn.
Wọ́n máa ń fọkàn sí nǹkan tóbìnrin bá ń ṣe. Wọ́n máa ń success ẹ̀, ó máa ń ṣe pàtàkì sí wọn gan.